Ara ló lè sọ ohun tí ara. Ohun tí a dojúkọ ní àkókò yìí, ohun ẹ̀mí ni. So nítorí náà, agbára Ọlọ́run láti inú ẹ̀mí mímọ́ wá ló ó jẹ́ solution fún ohun gbogbo tí gbogbo ènìyàn ń là kọjá. So nítorí náà, ohun gbogbo tí ènìyàn ṣe láyé yìí, ẹ rí wípé kó tó happen ní ojú ayé, kó tó ṣẹlẹ̀ lójú ayé, nínú ẹ̀mí ọkọ̀ ti ṣẹlẹ̀ náà. Bóyá èèyàn ní ìlàkọjá kan tó jẹ́ wípé ọkàn gba ara rẹ̀ nínú ìlàkọjá náà kó tó, nígbà tí wọ́n bá parí iṣẹ́ nínú ẹ̀mí, ìgbà yẹn tójú ayé tó ń ṣẹlẹ̀. So nítorí náà, nínú ẹ̀mí ni ọ̀pọ̀lọpọ̀ ogun tí à ń jà ti wá. Kìí ṣe ogun tí a fi ojú rí ni èyí tí à ń jà. Ogun tó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni ohun tá à ń jà lójú ayé. Ẹnìkan ń gbọ́ mi níbẹ̀ yẹn, tó bá jẹ́ orí àmì ṣe lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹni tí ò mọ̀ gbà tí Ọlọ́run wọ́n ẹ wá sáyé tó lòun fẹ́ di iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pé ògo ayé ò ní rí ògo náà lò, irú ọkàn bẹ́ẹ̀ lónìí, ẹ̀mí mímọ́ kó mú sun.
Àmín.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah. Àwọn olóyìnbó máa àmín.
Ọlọ́run májẹ̀mú, ipá wa àti agbára wa, ẹni tó ní gbogbo agbára ní ayé àti ọ̀run, ògo ni fún orúkọ rẹ.
Kábíyèsí.
Ọlọ́run tí a kò rí tí a rí ṣe agbára rẹ̀. Ọlọ́run tó ti wà káyé tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé ò ní sí, Alpha àti Omega, agbé ọ̀gá, gba ọpẹ́ wa fún orí ọ̀fẹ́ tí a rí gbà ní ọ̀sán yìí láti wà ní bíbà yìí.
Àmín.
Bíbélì wípé kò sí ẹnikẹ́ni tó rónkóhun gbà bí kò sí pa fífún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. A gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tí a rí gbà lónìí lórúkọ Jésù. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi lórúkọ Jésù ti Násárẹ́tì, nínú prógráàmù yìí, mo gbàdúrà pé lórúkọ Jésù, ìbápàdé ìyanu lórúkọ Jésù, kò rí gbà níbẹ̀.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó ń wò mí lórúkọ Jésù, ìbápàdé àánú kò rí gbà nínú ẹ̀.
Àmín.
Nínú prógráàmù yìí lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó máa ṣàwárí ayé rẹ̀.
Àmín Jésù.
Mo gbàdúrà wípé ògo Ọlọ́run yóò di mímọ̀.
Àmín.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Máa kàn mẹ́nuba díẹ̀ nínú rẹ̀.
Rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń fà nígbà mìíràn, ó máa ń gbà mìíràn, ó máa ń ní ọwọ́ ogun ìdílé nínú. Ìpìlẹ̀ tí èèyàn bá ti jáde, ó ní ṣe pẹ̀lú ayé ènìyàn. Ìpìlẹ̀ tí ènìyàn bá ti jáde, ó ní ṣe pẹ̀lú ayé ènìyàn. So ibi tí èèyàn bá gbà kọjá nígbà mìíràn, ó máa ń fà á bákan náà àti ìpìlẹ̀ ayé ènìyàn. Torí bẹ́ẹ̀ sọ wípé ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ni olódodo fẹ́ ṣe? Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sóhunkóhun tí olódodo fẹ́ ṣe, nítorí pé ìpìlẹ̀ ayé ènìyàn, òun náà ni ayé ènìyàn. Ìpìlẹ̀ ayé ènìyàn ni ayé ènìyàn. So ìpìlẹ̀ yẹn gangan ní orísun ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ènìyàn tí ó jẹ́ wípé nígbà tí wọ́n bá ti bẹ̀ láti inú ìpìlẹ̀ tó nira, àfi àánú Ọlọ́run ló lè já wọn gbà kúrò níbẹ̀. Àánú Ọlọ́run ló lè fà wọ́n jáde kúrò nínú rẹ̀. Nítorí pé Bíbélì wípé ìbẹ̀rẹ̀ ohun gbogbo ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀, àti pé ìpìlẹ̀ ayé ènìyàn ó jẹ́ ohun tí ó tọ́ka sí bí ayé ènìyàn ṣe máa rí.
Ẹ táwa sọ pa orílẹ̀ Nàìjíríà eléyìí tí gbogbo wa ń kojú lọ́wọ́ báyìí. Wọ́n lè sọ pé wàhálà yẹn ti wá sà.
Praise the Lord.
Hallelujah.
Ohun kan náà tí mo lè sọ náà ni ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, ogun tí ó ti ṣẹ̀ látẹ̀yìnwá ni.
Tó túmọ̀ sí wípé àti ìpìlẹ̀ gangan ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀.
Ìpìlẹ̀ yẹn ló ti bẹ́ẹ̀ ni N tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ nìyẹn. Ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí kéré sí ogun òní yìí o. Ogun tó ti wà látẹ̀yìnwá ni, ṣùgbọ́n tí ò ti farahàn.
Ẹ sà, lórí eléyìí tẹ̀sán yẹn ní wípé ogun ìpìlẹ̀ ni. Ṣùgbọ́n láti kí wọ́n tó bí irú àwa yìí, àjà tí wọ́n tún bí wa tán nírú ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run báyìí tí máa ń fi àdúrà fi jagun fún ilẹ̀ Nàìjíríà. Ṣé ká wá ní wípé àdúrà yẹn ò jágere tó ni, àbí kí ni tó fà á tó sì tún di rí báyìí dà?
No. Ó máa dára fún yín.
Àmín sà.
Àdúrà yẹn gbà. Tádùá yẹn ò bá gbà ní orílẹ̀-èdè yìí ò ní sí mọ́. Ṣùgbọ́n àdúrà yẹn gbà ló jẹ́ kó orílẹ̀-èdè yìí ó wà. Ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ibòmíràn kò tó ìdá kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ti da gbogbo ẹ̀rú. Ṣùgbọ́n àdúrà tí àwọn àránṣẹ́ Ọlọ́run ń gbà ló gbé orílẹ̀-èdè yìí ró, ló jẹ́ kí orílẹ̀-èdè kó wà bá bó ṣe wà yìí, àti pé ló sì ń tó ń ṣe láti lè máa tẹ̀síwájú. So àdúrà ń gbà.
Ìyẹn ni wípé ẹni tó bá ní wípé kò sí tí ó ń jẹ́ wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run, pé èyí tó ń bẹ lágboolé tiwọn ló ti ṣaláìsí.
Wọn ò tí ì ní ìrírí ẹ̀ ní.
Ẹ jẹ́ ká tún gba apá àbí ìwòsà. Ẹni ní ohun gbogbo tí a bá ń là kọjá, àdúrà ṣe kókó. Ìyẹn iní. Ṣùgbọ́n lẹ́yìn àdúrà, kí ni nǹkan mìíràn tẹ́ tún lérò, tẹ́ tún rí wípé a tún lè ṣe Sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bíi ti abáàdé pẹ̀lú bí ohun kankan, bí ohun gbogbo ṣe rí ẹgbẹ́ nísìnyí báyìí, kì í ṣe Nàìjíríà nìkan, ó ń bá olúkálukú ní ilé àti inú ayé olúkálukú. Ẹni tó bá ní kò kàn òun káyọ̀ káyọ̀ pé ẹni náà ò fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ ni. Kí ni tẹ́lẹ̀ rò pa lè ṣe lẹ́yìn tí a bá gba àdúrà kan?
Praise the Lord.
Hallelujah.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, ohun kan tí a nílò náà ni wípé àdúrà náà la máa gbà, àdúrà náà ni a sì máa gbà. Kò sí ohunkóhun tí a lè ṣe, ẹ understand? Kò sí ohun tí a lè ṣe ju àdúrà lọ. Àdúrà wa sì tó kù náà tá a máa gbà náà ni a sì tún máa gbàdúrà sí. So tí a bá ń gbàdúrà sí, ẹ rí i pé ohun gbogbo sì máa yí padà. Ohun gbogbo máa yí padà. Ohun tí ò tó, ó máa wá tó. Ẹ̀kejì ni wípé kí gbogbo ènìyàn tí ò mọ Ọlọ́run, kí wọ́n dá Ọlọ́run mọ̀. Kí gbogbo ènìyàn tí ò dá Ọlọ́run mọ̀ kó dá Ọlọ́run mọ̀, kó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. So tó ní kálukú bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, ohun gbogbo máa wà òkè. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn tó wà lórílẹ̀‐èdè yìí, ìbẹ̀rù Olúwa sọnù nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ìbẹ̀rù Olúwa tí ò sí yẹn ló mú ohun gbogbo láti ìpilẹ̀ṣẹ̀ wá títí di àkókò ló jẹ́ kóhun tó ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀. So kò sí ìbẹ̀rù Olúwa. Ibẹ̀ jẹ́ sọ pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹni tó máa gbọ́n láyé, ó máa ní ìbẹ̀rù Olúwa. Ẹni tó bá dẹ̀ fẹ́ ní ó fẹ́ dá orin ṣe láyé, ó máa ní ìbẹ̀rù Olúwa. So ìbẹ̀rù Olúwa jẹ́ the most important thing tí a gbọ́dọ̀ ní lórí alààyè.
Ó dà, ẹ jáde inú ìjọ The New Glory Bible Assembly Church International. À ń padà bọ̀. Tá a bá padà dé, bàbá ń bẹ níkàlẹ̀ o, àyè wà fún yín láti pè wọlé. Tá a bá dé, a máa tẹ̀síwájú. Ẹ máa bá wa kálọ.
Lè ṣe sound kìíní ìwádà rẹ̀.
Ní program agbára kan láti aago 9:30 dé aago 12 ní every Wednesday.
Àárọ̀ sàbálẹ̀?
Ní àárọ̀. So every Wednesday láti aago 9:30, 9:30 to 12 ló máa ń wáyé. Ó jẹ́ program tó ní agbára. So gbogbo ọkàn tó ń wò mí, tó ń gbọ́ mi, mo fẹ́ kó darapọ̀ mọ́ ìpàdé yìí. Jẹ́ kí a jọ wá gbàdúrà. Wàá mọ̀ wípé agbára Ọlọ́run ó ń yí ọwọ́ padà. Wàá dẹ̀ mọ̀ wípé kò sí tí Ọlọ́run kò lè ṣe, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run alágbára. Bíbélì wípé ènìyàn ní eléyìí ṣòro ṣe fún, ṣùgbọ́n fún Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ohun gbogbo ní ṣíṣe. Kò sí ìṣòro náà láyé tó ga tó Ọlọ́run, kò dẹ̀ sí ìṣòro náà tí Ọlọ́run ò lè ṣe. So ní every Wednesday, jẹ́ ká pàdé ní aago 9:30 sí aago 12. Wednesday tí ò bá ti bọ́ sí 27, 28, 29, jẹ́ ká pàdé níbẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé.